Èmi yóò gbé ojú mi sórí òkè wọ̀n-ọn-nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀, ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé. Kíyèsi, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa li olùpamọ́ rẹ, Olúwa li òjìjí rẹ lí ọwọ́ ọ̀tún rẹ. Òòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán, tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Please like, share, subscribe, and I will see you in the next video. Thank you.